Adájọ́ ti gba béèlì Tani-Ọlọ́run. Lọ́jọ́ Ajé Monde, ọjọ́ 25 oṣù kẹsàn-án yìí, nílé-ẹjọ́ Upper Area tó ń gbọ́ ẹjọ́ Abdulazeez Adégbọlá tọ́pọ̀ èèyàn mọ̀ sí Tani-Ọlọ́run àti Olóyè Adémọlá Ọláwórè tí í ṣe Olúwo ìlú Tèdè gba béèlì Tani-Ọlọ́run, tí wọ́n sì ní ó gbọ́dọ̀ wá àwọn onídùúró méjì tí wọ́n gbọ́dọ̀ ní mílíọ̀nù márùn-ún márùn-ún ní àkáǹtì wọn. Agbẹjọ́rò Tani-Ọlọ́run Adémọlá Banks rọ kóòtù pé kí adájọ́ gba béèlì oníbàárà òun. Ó ní kò jẹ̀bi ẹ̀sùn tí Òkútagídí fi kàn án. Adájọ́ Sunday Adéníyì gbà sí i lẹ́nu. Ó ní kí wọ́n wá onídùúró méjì tó ṣeé fọkàn tán, tí ọ̀kọ̀ọ̀kan wọ́n sì gbọ́dọ̀ fi ẹ̀rí mílíọ̀nù 5 náírà hàn nínú àkáǹtì wọn. Wọ́n tún gbọ́dọ̀ máa gbé ní agbègbè ilé-ẹjọ́. Ọ̀kan nínú wọn gbọ́dọ̀ ní dúkìá ilé tàbí ilẹ̀ tó ní ìwé ìjọba, ìyẹn C of O. Ọ̀kan nínú wọn tún gbọ́dọ̀ jẹ́ olórí agbègbè, ìyẹn community leader nílùú Ìlọrin. Bákan náà ni àwọn onídùúró méjèèjì gbọ́dọ̀ ní àkọsílẹ̀ owó orí sísan fún ìjọba Kwara fún bíi ọdún 7 sẹ́yìn. Lẹ́yìn èyí ló sún ìgbẹ́jọ́ míì sí ọjọ́ 23 oṣù kẹwàá ọdún 2023 yìí. Tẹ́ ò bá gbàgbé, Àáfàá Òkútagídí ló wọ́ àwọn olùjẹ́jọ́ méjèèjì, ìyẹn Tani-Ọlọ́run àti Olúwo Tèdè, lọ sílé-ẹjọ́ Upper Area fẹ̀sùn ìbanilórúkọjẹ́, tí adájọ́ sì ti gba béèlì Olúwo Tèdè ní ọjọ́ Ajé Monde, ogúnjọ́ oṣù yìí.
Ruling in favour of Talọ́lọ́run. Wọ́n ṣe ìgbẹ́jọ́ ní favour Talọ́lọ́run ní èní látara pé ilé ẹjọ́ filẹ̀ pé kó máa lọ sílé, ṣùgbọ́n àwọn condition tí wọ́n fún wípé kó meet up pẹ̀lú àwọn condition yẹn before kó tó lè lọlé. Àwọn condition yẹn nìyí. Àkọ́kọ́ náà, ilé ẹjọ́ fi kalẹ̀ wípé kó wá reliable surety méjì tó jẹ́ pé lára àwọn Onídùúró méjì tó ṣe fọkàn tán, tó jẹ́jẹ́ pé àkọ́kọ́ ara àwọn onídùúró yẹn, wọ́n gbọ́dọ̀ ní owó tó tó ₦5 million each lákàntì wọn, tí wọ́n dẹ̀ show evidence wípé àwọn ní owó tó tó iye yẹn.
Onídùúró.
So ẹ̀kejì ni pé onídùúró tá à ń wí yìí, wọ́n gbọ́dọ̀ jẹ́yàn tí ó ń gbé ní agbègbè ilé ẹjọ́, agbègbè ilé ẹjọ́ in the sense that wọ́n gbọ́dọ̀ máa gbé Ìlọrin. So ẹlẹ́ẹ̀kẹta ńbẹ̀ ni pé ìkan nínú àwọn onídùúró méjèèjì yìí, ó gbọ́dọ̀ show evidence pé òun ní landed property. Ó lè jẹ́ ilé àbí kó jẹ́ ilẹ̀, ṣùgbọ́n landed property yìí, ó gbọ́dọ̀ wà covered pẹ̀lú C of O, certificate of occupancy. So ẹlẹ́ẹ̀kẹrin ńbẹ̀ òun ni pé àwọn surety yìí, ìkan nínú wọn ó gbọ́dọ̀ jẹ́ community leader. Community leader in the sense that ó lè jẹ́ either aláǹgbá, ó lè jẹ́ mọ́gàjí, ó lè jẹ́ dáúdù, ó lè jẹ́ àwọn bẹ́ẹ̀ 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 lọ. So ó dẹ̀ tún jẹ́ pé àwọn surety yìí, wọ́n gbọ́dọ̀ show pé àwọn ń san owó orí fún ìjọba, tax fún ìjọba Kwara State fún ọdún 7 sẹ́yìn títí di àkókò tá a wà yìí.
Báwo ni ìdájọ́ tí ilé-ẹjọ́ gbé kalẹ̀ yìí, báwo ló ṣe rí lára yín?
Ah, èyí tó wà fair náà ni ilé ẹjọ́ ṣe, léyìí tó túmọ̀ sí pé kò sí nǹkan tó wrong pẹ̀lú nǹkan tí ilé ẹjọ́ ṣe, torí considering the circumstances and the situation of the case, ṣé case tó yẹ pé wọ́n need àti secure attendance accused person yẹn, defendant, first defendant, ní kóòtù ní at all time. So kóòtù náà try láti wò pé ok, káwọn fún ẹni yìí ní bail ló dáa, ṣùgbọ́n àwọn táwọn bá fi irú ẹni yìí kalẹ̀ fún, ó gbọ́dọ̀ jẹ́yàn tó ní okùn nídìí, tó dẹ̀ jẹ́ pé ó ní ẹnu, ó dẹ̀ lẹ́sẹ̀ nídìí, tó jẹ́ pé wọ́n á ní a lè wá síbì kan pé ibi tá a di ẹnì yẹn sí lélẹ̀, tí wọ́n dẹ̀ lè secure attendance ẹ̀ at any time tí kóòtù bá nídìí wọn ní kóòtù. So kò sí nǹkan tó burú pẹ̀lú ẹjọ́ tí ilé ẹjọ́ gbé kalẹ̀ lénìí.
Ibrahim Alágúnmu ló ṣàkójọ ìròyìn yìí fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online. Faith Adébọlá ló kà á sétígbọ̀ọ́ yín.